Bọ̀jú gbogbo ẹ̀ lọ, bàbá Mufti tóbi lẹ́mìí wa ju ká rí nǹkan kan tí ó tàbùkù bá wọn ká wá gbẹnu dákẹ́ lọ. Kí n tó wá máa sọ ogun tí mo fẹ́ sọ, mo kọ́kọ́ fẹ́ kí bàbá Mufti pé wọ́n kú ọmọ ṣe. Bàbá Mufti kú ọmọ ṣe. Ẹ má bínú bàbá o. Ọba tó ti ń kọ́ yín máa ṣe bọ̀ látànà tó fi dòní, Ọlọ́run náà ò ní padà lẹ́yìn yín. Ọba tó ti dúró tì yín látànà ẹ, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ọba tó dúró ti òjíṣẹ́ ńlá Muhammad pẹ̀lú iṣẹ́ tó gbéran típa ọ̀tá ò fi ká, kò ní jẹ́ kí ipa ọ̀tá ò ká yín. Ah bàbá, ẹ gbìyànjú, wàláì ọkùnrin ni yín. Tá máa ní ọkùnrin Ọlọ́run, bàbá Mufti gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah bàbá, a dúpẹ́ fún yín. Kí n tó wá máa bọ́rọ̀ mi lọ, ẹ já gbọ́rọ̀ ọkùnrin kan.
Fídíò tààrọ̀ ìfẹ́ kógun pọ̀, mo pè ní ọmọ kí burúkú tó fẹ́ pa àlùfáà rẹ̀ ẹ̀yìn náà.
Ah, ṣé gbogbo wa náà ti gbọ́ bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ aráàwọ̀ yìí? Mo ti mọ rí fídíò ẹ̀ tipẹ́ náà, èmi ò ń gba tiẹ̀ torí pé kò sódodo èèyàn kan báyìí lẹ́nu ẹ̀, òpùrọ́ ni, òpùrọ́ alátẹnujẹ òun ni bọ̀bọ̀ yẹn. Ó wá ní òun pe táìtù fídíò tóun ń ṣe láàárọ̀ yìí, òun pè ní ọmọ kéwú burúkú tó fẹ́ pa àáfàá rẹ̀. Nítorí pé táìtù ẹ̀ nìyẹn. Ẹ já máa gbọ́ lọ, bísímìlà.
Ọmọ kí ó burú tó bá dúró pé òun fẹ́ gbá àlùfáà òun ṣubú, àbí kí àlùfáà òun bàjẹ́, àbí òun fẹ́ pa àlùfáà òun, ẹ̀yìn ọmọ kí ó bẹ́ẹ̀ náà. Yorùbá ní bọ́lọ̀ bá ti fọ̀tẹ́ ẹni hàn ní kò lè pa ni wọ́n. Ní gbogbo mọ̀lẹ́kàsí yóò ní ọmọ kí ó tó fẹ́ pa àfáà rẹ̀, ẹ dákun, kò ní ìdíkọ́ wá bẹ̀rẹ̀. Ọmọ kí ó tó dúró wípé káfa òun ṣubú, ọmọ kí ó tó dúró wípé kí wọ́n gbẹ̀mí àlùfáà òun, ọmọ kí ó tó dúró wípé ibi tó ń ga dé yìí àfáà òun ga jù wọn lọ, àfi kí wọ́n já àfáà òun wálẹ̀, ẹ wá ní kó wá bẹ̀bẹ̀, kò ní ìdíkọ́ bẹ̀bẹ̀.
Sẹ́yìn náà gbọ́n tó ń sọ tí ẹ farabalẹ̀ mọ̀mọ́ fast sọ̀rọ̀ mọ́, wàá farabalẹ̀ wàá sọ̀rọ̀ káwọn èèyàn lè gbọ́ ẹ yé òní làákàyè lórí. Òun sọ̀rọ̀ bí kókó gbóná sẹ́nu. Ọmọ kéwu tó fẹ́ pa àáfàá rẹ̀ kò ní ìdíkọ́ wá bẹ̀bẹ̀. Ọmọ kéwu ló tiẹ̀ rẹ́dí láti wá bẹ̀yìn gan. Àáfàá tó fẹ́ bà tọmọ kéwu jẹ́, kí ni ìdájọ́ tiẹ̀? Nítorí pé ó jẹ́ àáfàá, ó gbúdọ̀ bá tèèyàn jẹ́. Ẹ mọ̀ wọn ara yín, àníkẹ́ máa fa yín so. Àwa ti ń gbà yín nímọ̀ràn tipẹ́, ṣèbábùkù tẹ fẹ́ gbà ara ẹ̀yin lẹ fẹ́ bà ti bàbá ń jẹ́. Torí ẹ̀yin lẹ́rọ òdòdó tẹ̀ ní sọ fún ẹ̀ ń gbé bàbá yẹn gẹ̀ẹ́sì áyán ẹ̀ ń ọ̀tọ̀ lórí ibi tẹ́ ń gbé sí, ẹ̀ ń jẹ́ kó mọ ríra rẹ̀, kó mọ pera rẹ̀ ní tí ò tó. Ọmọ tó fẹ́ pa àfa rẹ̀, kí ni ayé wọn gẹ́, kí ló wúlò fún? Ká má tó wá sọ pé tó máa kú, kí láyé wọn wúlò fún? Wọn wà láyé gan, gbogbo nǹkan bàjẹ́ ni, wọ́n ń da gbogbo nǹkan rú. Ta ló fẹ́ pa wọ́n? Dákú ẹ̀kú, àsìkò dákú ẹ̀kú láwà ẹ̀. Ẹ̀ ń bá fẹ́ kú, kó má fi kú rẹ̀ kọ́ ẹnì kankan lọ́rùn. Tó bá ti tọ́lọ́ máa ti tán tó fẹ́ pa ọ́, yóò mú ọ lọ ní. Kò sí kíní kankan. Tọ́lọ́ àsìkò Ọlọ́run bá sì ti tó, ikú kankan ò lè pa ọ́. Ẹni táwa ń bá yín sọ nìyẹn pé àní ọ̀rọ̀ ẹnu yín, ọ̀rọ̀ kèfèrí lẹ́ ń sọ lẹ́nu. Ṣé yẹn kan lè pààyàn? Ìwọ ìgbà pé bórí ẹ̀ ṣe kú tó, ìwọ bọ̀bọ̀ wo yìí, ó gbà pé yẹn kan lè pààyàn? Nǹkan kan ò ní ṣẹlẹ̀. Kó láyò sí bànà ìlànà kàtàbà lọ́wọ́ lánàá. Ẹ kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ láyé sí ẹrú kan ẹ lórí ilẹ̀ táwa ń bẹ̀ yìí, àfi tọ́lọ́run bá lè kí ọlọ́ba ti kádàrà, tọ́lọ́run ti stamp pé yóò ṣẹlẹ̀ lórí ẹ̀. Ànílé kéwu yín kò sí mọ́ tàwídì kankan, tàwídì yín sẹ́rò ni. Wọ́n á ní ó fẹ́ pa àfa rẹ̀, ta ló lè pààyàn? Gbogbo ayé yóò lè pààyàn tọ́lọ́run bá ti ṣetán tí ó gbẹ̀mí ẹ̀. Gbogbo ayé yóò sì lè dáyàn sí tọ́lọ́run bá ṣetán tí ó gbẹ̀mí ẹ̀. Ibi tá à ń pè yín kúrò ń bẹ́ nìyẹn. Ẹranko ni ẹ. Àwa èmi tí mo jókòó yìí, mo ti rẹ́yìn kan tí tírélà gun orí ẹ̀ rí, tírélà ó mú gun báyìí, ó gùn kan ẹ̀, kó dẹ̀ kú, ó dẹ̀ sì wà láyé. Dóko ìrìn ẹ̀ ò balance mọ́ o, tí gbogbo àwọn èèyàn ti káwọ́ mọ́ rí báyìí, àwọn dára o, kó dẹ̀ kú, ó wà láyé dé ni. Adẹ̀rẹ̀ lómi dàgbé yóò kàn fẹsẹ̀ kọ́ lásán ni, yóò kú nígbà tásìkò rẹ̀ ti tó, nígbà tásìkò tí bí èèyàn ti tó. Ẹ wà máa play emotional prank bẹ́ẹ̀ ní tí ọwọ́ bàbá rẹ̀ ti jogún orí burúkú yìí. Àwọn ẹ̀ wọ́n fẹ́ pa mí ni, ta ní kí ta ló kú yín wúlò fún? Ìwọ náà gbọ́n tó sọ. Ẹ̀yin ẹ̀ ṣe àdàmọ̀dì mùsùlùmí ni àwọn gbóṣì tó ń sọ lọ.
Gbogbo mọ̀lẹ́kàsí yóò ọmọ kéwú tó bá fẹ́, ọmọ kéwú tó fẹ́ pa àlùfáà rẹ̀, kò ní ìdíkọ́ wá bẹ̀bẹ̀. Gbogbo fídíò táwọn rí tàláwà bẹ́ẹ̀, àlebẹ̀yàn àlebẹ̀yàn, ẹ má jẹ́ nígbà kọ́ bẹ̀bẹ̀. Tẹ́mi tí ó bá bẹ̀bẹ̀, ẹ̀mí àlùfáà rẹ̀ ogun níbi kọ́ bẹ̀bẹ̀, ibẹ̀ láburú ń bẹ fáfáà rẹ̀. Tọ́pìkì tààrọ̀ mọ̀ ní ọmọ kéwú burúkú tó fẹ́ pa àlùfáà rẹ̀, ẹ̀yìn nù. Kókó àkọ́kọ́ mẹ́wàá ni pé gbogbo mọ̀lẹ́kàsí yóò káàkiri àgbáńlá ayé, ọmọ kéwú tó bá fẹ́ pa àlùfáà rẹ̀, kò nídìí kọ́ wá bẹ̀bẹ̀. Tó bá bẹ̀bẹ̀, tábìlì bá tún sàfáà rẹ̀ ńkọ́?
Wọ́n tẹ́mi fi believe orí tiẹ̀ kú, òun lèmi ń gbọ́ lẹ́nu ẹ̀ náà ló fi ń sọ o. Ẹ̀ẹ́n wọ́n fẹ́ pa kíní kan, wọ́n fẹ́ ẹ̀rí wo ló ní lórí ẹ̀? Torí pé ìwọ ò sí ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ o. Ní táwọn èèyàn sọ sí ẹ létí náà ló gbọ́ o. Sáfà nìwọ ẹ̀, sáfà ni ẹ. Ọlọ́run balẹ̀ kí ọlá ó ní tí àwọn èèyàn bá gbé information wá bá yín, tí wọ́n gbé information bá yín lórí ọ̀rọ̀ kan, Ọlọ́run ní kẹ́ ṣe kí ni? Fatabayanu, ẹ ṣèwádìí lórí ẹ̀ kẹ́ ẹ tó pass judgement, kẹ́ ẹ má lọ kọlu ẹni tí ò yẹ kẹ́ ẹ kọlu. Ṣùgbọ́n òun fi ìfẹ́ tó ní sí bàbá yẹn òfin dájọ́. Tó máa bí ẹ léèrè ń sìn, tó máa bí ẹ léèrè ń sìn pé kí lè rí tó rí tó fi gbà pé òdodo lọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀, ó mọ̀ wulẹ̀ kan bọ́n, ó lè rẹ́ẹ̀rí kankan filẹ̀. So wá sàǹfààní bá ṣé èèyàn rí ni ọ wà, ṣó tẹ̀lé tọ́lọ́mọ, ṣó tẹ̀lé tànàbí bá àlésù ní yín bẹ̀ yẹn. Ọgbà yín yẹn ọgbà wèrè ni. Òdodo mò ń sọ fún yẹn. Ẹranko ni ẹ. Èmi ò ń pọ́n ẹni tí ò bá ti ní làákàyè lórílẹ̀, torí pé tí máa rí ẹ tó bá ní làákàyè, wọ́n lè pàdé àgbàlagbà lọ́nà òní ó yọ ọlọ́gbọ́n, so mọ̀ bóyá ó ya wèrè dàgbà ni.
Orí ìwọ yìí, ó ti forí lulẹ̀ rí. Tọ́ máa ń bi ẹ́ pé kí lè rí tó rí tó fi gbà pé wọ́n fẹ́ pa àfààyàn lóòótọ́, ó máa wulẹ̀ pé ẹ wọ́n sọ pé wọ́n fẹ́ pa wọ́n náà ni. Ó lẹ́rìí kankan. Kí ló ti gbogbo yín sùn tẹ kọrí síbi kan náà báyìí? Kí náà fẹ́ gbà ń bí ikú bàbá yẹn? Tí bàbá bá tiẹ̀ kú, tí bàbá yẹn bá kú, wọ́n kú gbé, kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀, ayé ò máa jáyé lọ. Ah, tábíọ́lá bá kú, Abíọ́lá tó nífọ̀n tó lé kan náà, Abíọ́lá bá kú, ah, ayé àwọn táwọn bó làwọn ṣe survive. Àwọn tó ń sunkún lọ́jọ́ tábíọ́lá kú, wọ́n sì wà láyé dòní, wọ́n ti kú. Pé kò sí báwọn ṣe manage. Kí ló ń ṣe yín wọ̀nrànwọ̀nràn? Kí ló ń ṣe yín? Òṣì lẹ́ ń ṣe. Mọ́ráfà kan náà, wọn láwọn fẹ́ parí ìjà, wọn wá wá, wọn ń lọ káàkiri, wọ́n try o tó lọ́wọ́ gbígbó sẹ́. Kí lẹ́ ń bẹ bàbá yẹn fún? Bàbá tó yẹ pé ó ti jókòó fúnra rẹ̀, ó ti design ìgbésí ayé rẹ̀ pé bóun ṣe fẹ́ máa lo ìgbésí ayé tòun nìyẹn. Ẹnìkan kan ò lè bá sọ̀rọ̀. Bàbá yẹn ò lóní tìjú kankan, kò lẹ́nì kankan, ó ríra rẹ̀ above everybody. Ṣáfà nìyẹn, ẹni tó ń lo ìgbésí ayé bíi Pharaoh. Bàbá, ẹ lọ wo kú Pharaoh níbi tó gbé sí ní Egypt. Pharaoh, ọ̀gá àwọn ọmọ líle, ẹ lọ wo. A sọ fún yín pé kẹ́ ẹ mọ́ kọlu bábu àyà lára mufti. Ẹ̀wọ̀, ẹ wá dẹlẹ́sìn, ẹ̀wọ̀ báwọn èèyàn ṣe wá ń fi yín sẹ̀sìn, ẹ wá ń ráre, wàláhì ń ráre. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń dùn mí wọnú bọ̀, mọ́ ń wò pé ìwà wọ̀ yín ló gbé yín débẹ̀. Tó bá nígbà David ó fojú di Goliath, kí ló ṣẹlẹ̀ sí Pharaoh? Ó fojú di Musa. Ẹ wò bẹ́ẹ̀ ṣe rí. Tó bá jẹ́ pé mi ni bàbá mufti ni, kálẹ̀ mi ni mufti, ìta gbangba báyìí ní ti mú certificate lè kí oyin sì yára nù. Tó bá jẹ́ mi mufti, màá mú certificate yẹn báyìí sì yára nù lójú gbogbo ayé ni o. Kẹyẹ wo tó ń gbé. Tó bá jẹ́ pé certificate yín ló ń fún àwọn èèyàn lálùbáríkà, ló ń sọ àwọn èèyàn di báyìí, ṣe bá lápá tíra ló wà lẹ́yìn yín tó dàbí èṣù yẹn, kí ló tá yẹrẹ change látijọ́ àtàwọn set àwọn èèyàn tẹ́ kó jọ yẹn? Òpònú mọ́ ń fàlùtì ó wọ́n ní ẹ gbogbo wọn ni wọ́n láàyè tí wọ́n. And so fuck what? And so fuck what? Ṣe bówó náà lè fi ra loyalty? Àwọn tó dúró ti bàbá mufti, àwa dúró tì wọ́n pẹ̀lú ìfẹ́ Ọlọ́run làwa ní lára wọn. Àwọn tí ò fún wa lówó, kí ló kàn wá? Ṣé o rò pé yà ń jẹ wa ni? Ṣáájú ẹni tí yà ń jẹ lójú ẹ, kò sí tó kàn wá. Àwa fẹ́ràn bàbá mufti, kì í wá sórí burúkú tí yín yẹn lẹ́fìjà wa kú lẹ́yìn bàbá mufti. Ẹni ẹlẹ́ni tó ti bẹ̀rẹ̀ sí Ọlọ́run very close to 40 years, ọ̀rọ̀ ẹnu tí yín lásán lẹ́kàn fẹ́ fi ti ṣubú. Adúrú wàhálà yẹn, ká má sùn lọ́sàn, ká má sùn lórúkọ wá ti torí pé ojú ọmọ àfa gbà, àfi títí ẹ̀ bá bàjẹ́ nítorí pé ògo rẹ̀ ó hàn ju tèmi lọ. Ṣe ẹjọ́ nílà káì lórí ṣá? Tá a bá fà lọ, tá a bá fà bọ̀, nílùú Ìlọrin, mufti ní bíbí ju àfáà yín lọ. Òdodo lèmi wọn sọ ní tèmi, kí ló kàn mí? Mufti ní bíbí nílùú Ìlọrin ju àfáà yín lọ. Àfáà yín sọmọ Ìlọrin náà, òun lu ìfẹ́ kó tù tí wọ́n fẹ́ ṣe fìlọ̀kulọ̀ lọ. Mufti tẹ̀ ń ṣe kínní yẹn, táwa ní o mọ̀ pé ọba Ìlọrin lẹ fẹ́ bájà. Ẹ kọ́lọ́njárí bàbá yẹn pé ṣéwù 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 wallahu yasimuka minan nas. Àmọ̀ pọ̀ bá lọ́rin lẹ́fẹ́ bájà náà. Ẹ wọ́n sọ pé tí bàbá bá fún mi ní mufti, ẹ mo lẹ́yìn tí ń fún bàbá wo ló ń fún yín mufti? Iṣẹ́ kílẹ̀ ṣe lẹ̀ tí wọ́n fi fún yín mufti? Iṣẹ́ kílẹ̀ ṣe fún wọn? Iṣẹ́ wo làwọn bàbá yín ṣe sin àwọn bàbá tiwọn tí mufti fi tọ́ sí yín? Ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin lẹ́mí tí bàbá yẹn máa gbọ́rọ̀ bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa fà lọ nìyẹn, kò kàn wá. Àwọn bàbá wọn lánàá náà, bíi kílé ọba yẹn parun náà ló ń ṣe wọ́n níjẹta, bí kílé bàbá ilé ọba lọ́rin yẹn kó parun bẹ́ẹ̀ náà ló ń ṣe àwọn náà. Kò tí ì sí ẹnìkan lórí ilẹ̀ ìpẹ́ta wa yìí láàfà tó lórí láyà tí ó máa bọ́ bàtà kàngbọ̀n báyìí ju ọ̀dọ̀ yín yẹn náà lọ. Kí ló wá ń sọ? Àmọ́ ibi tán ti wá ṣe bí àwọn Àfọ̀njá nǹkan kan náà, wọn kan kiri àgọ́mu wọ̀lú nǹkan kan, ṣe bí tán gbé wọ̀ lọ́rin náà nìyẹn, táwọn sọ̀rọ̀ àwọn ọ̀dọ́mọ lọ́rin tó wá jẹ́ pé àwọn tó jó ọmọ òǹlù gangan, ẹ̀yìn àárẹ̀ lẹ́wàá máa sọ tán wọn pé báyìí lágbájá sí jẹ́, báyìí lágbájá sí jẹ́. Ẹ̀ mọ́ kọ́ bá àwọn èèyàn lẹ́nu, àwọn èèyàn máa ń bínú gan gidi mọ́ ni. Ẹ bá kọ́ bá àwọn èèyàn lẹ́nu, ẹ gbọ́ ìgbọ́kúgbọ̀. Ẹ bá sọ òkúlu ọ̀rọ̀, ẹ gbóhùn onílé yàmọ̀ gbósì tó ń sọ lọ ọ̀dẹ̀.
Ẹni tí bá ń kó nǹkan ìṣú kiri, tó yẹ pé gbogbo àárọ̀ ọjọ́ rẹ̀ bí kó pé èèyàn sójú ọ̀nà pé ẹjẹ́ akọ ìsọlọ́wọ́ bá wa káàlì bá aráyé sí ni. Àìmọye èèyàn ti gbọ́ wà sí yẹn táyé wọn ti bàjẹ́. Ní tó sì dájú fún ìyẹn ni wípé ẹni tó bá fẹ́ pè sójú ọ̀nà Ọlọ́run àlíkẹ́ ọlá kó ń gangan fúnra ẹ̀ gan kó wà lọ́wọ́ bá wa Allah al-Wahidul Qahhar.
Ṣé weapon tí gbogbo yín wá ní lọ́wọ́ náà ni? Weapon tí gbogbo yín ní lọ́wọ́ náà ni wípé bàbá yẹn ó ti ṣe wá sí rí pé ẹ tẹ́ ẹ bá jẹ èèyàn, ẹ lè jẹ èèyàn. Ṣé n tẹ́ fẹ́ gbọ́ nìyẹn? Lánàá tí wọ́n ń ṣe wá sí yẹn, àfáà yín sọ pé òdodo náà sọ ni. Àfáà tí wọ́n ń gbìjà, ó sọ pé òdodo ló ń sọ, pé àwọn èèyàn ló sì gbọ́, kò ń ṣe tó mìíní lẹ́ ń sọ yẹn. Ṣó fẹ́ rí fídíò ẹ̀ kí n play ẹ̀ fún ẹ? Ọ̀dẹ̀ ni ẹ. Gbogbo weapon yín náà nìyẹn. Ok, téèyàn máa ń ṣe babaláwo tẹ́lẹ̀ tó jẹ́ oníṣàngó tó ń bọ̀fá tẹ́lẹ̀, tó wá bọ́ta tó lóun ò bọ́fá mọ́, èmi ò ṣe mọ́ o, tó sì túbá kù lórí ẹ̀, sọlọ́run nígbà túbà rẹ̀. Fakulitu stagfiru rabbakum innahu kana ghaffara. Ayé yín ti ta yín, tó bá pè yín nìkan lẹ máa ń sọ. Jackman sọ jáde pé òun fi ẹ̀yìn ti àwọn àjẹ́. Ó lànà bí sàṣálá ní èèyàn méjì lẹ́yìn Ọlọ́run tánàbí máa ń fẹ̀yìn tì. Ó látijọ́ tó ń ti kà lòun náà ti ń fi ẹ̀yìn ti àwọn kankan tó yàtọ̀ sọ Ọlọ́run, kódà òun tó fẹ̀yìn ti àwọn àjẹ́. Jackman sọ bẹ́ẹ̀. Kí lórí sọ lórí ẹ̀? Jackman ẹni rí ni lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n ẹni tó sọ tiẹ̀ nígbà tó dọ̀ sí wà lára wọn, táwọn èèyàn sì wọ́n gbọ́, tó tó wá bọ́ ta fúnra wọn pé n tí mò ń sọ kọ́lẹ̀ ń sọ o, àmọ́ ẹ dákun, ẹ foríjì mi, kọ́lọ́ ń dáríjì gbogbo wa, àti ń bẹ̀ yẹn mọ́ o. Ta lẹ́ni rẹ̀?
Kò bá yí sí àfáà yín, àfáà yín tó ń gbé àwọn sàbí ṣépè, sẹ́ni rí ni? Tó ń bú sàbí ànábì, tó bú ànábì Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́, tó pè ní àpàyàn, sẹ́ni rí ni? Ẹranko ni ẹ́. Àwa ti mọ̀ pé personality bàbá yẹn lẹ́yìn fẹ́ dí pẹ̀lú. Kí dẹ̀ ló ń ṣe yín? Ẹ̀ ń rí bàbá yẹn lókè. Lánàá tọ́lọ́run fa bàbá yín sókè, bàbá tó ní ààyè tí gbogbo yín wà yẹn, àwọn èèyàn dúró tì wọ́n ni, àwọn èèyàn takò wọ́n. Ọlọ́run ti kúrò nílé wọn lónìí, ó ti bọ́ sílé àwọn mufti. Ẹni tẹ́ bá fẹ́ ṣe lẹ́sìn ọ̀dọ̀ mufti, ibẹ̀ lọ́lọ́run wà báyìí. Kọ́rínù ti tàwọn bàbá tàná yẹn ti lọ. Ìtorí ẹ̀ ló fi ráwọn àdàbíyà wọ́n gbà fọlọ́, torí pé kí ni àfa àgbà kan nílọrin ló pè mí, ló sọ fún pé ọjọ́ tí alájà àgbà kọ́kọ́ rí mufti báyìí, wọ́n ní alájà àgbà bọ́ wọn lọ́wọ́ tó báyìí, wọ́n sì ṣe alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Wọ́n ní alájà àgbà wá sọ fún gbogbo àwọn tó tẹ̀lé mufti wá pé ah, ẹ kárí. Lẹ́yìn tó sádùá fáwọn èèyàn tó wọ́n ní ah, ẹrẹ́ ni rí tẹ̀lé, ẹrẹ́ ni rí tẹ̀lé. Tẹ́ ẹ̀ bá wá rí perfection nínú wa wọn, bóyá ẹ rí àwọn kankan tí kò tako làákàyè nínú wa mufti àbí nínú ṣe wọn lẹ́yìn wa, ihun tí wọ́n fi ń jẹ́ èèyàn nìyẹn. Wọn yìí sànà bí Ọlọ́run. Ihun tí èèyàn fi wá mọ ẹni tó tún wá dáa jù nínú ẹ̀dá Ọlọ́run ni pé kó ṣe mistake, kó sì wá correct ẹ̀ pé ah, mistake lélẹ̀, ẹ̀ dákun, wàláhì ẹni rí ló mọ̀ síbẹ̀. Ṣé bóun ló nira fáfáà yín táyé wọn fi rí bó ṣe rí yẹn? Pé ẹ bọ́ta kẹ́ ẹ sọ pé n tẹ́ ẹ sọ, ẹ sọ bẹ́ẹ̀ mọ̀ páwọn sàbí wọn ìsálàtẹnujẹ, àwọn sàbí wọn ìṣe dẹ̀dẹ̀ rẹ̀. Ṣebí tó ní àfáàyín lára náà nìyẹn. Difference tó wà láàrin àwọn méjèèjì, tábà ní kí wọn náà pick ẹni Ọlọ́run náà àwọn méjèèjì, ta ni wọn náà pick? Gbogbo ẹ̀yin ẹ̀gàn ọ̀rọ̀ tẹnu bá bẹ́ẹ̀ ògbà ló ń sọ. Irú ẹ̀yin lẹ́wà máa yọnu sí mufti lára, ẹ máa yọnu sí mufti lára. Ẹ̀yin ẹranko játijàti yìí, ẹranko òun ni yín. Tẹ bá ń gbìjà yàn, ẹ máa mind the speech yín. Èyí ọmọ òyìnbó ní mincing your word will make it easier even if you have to eat them later. Ẹ wọlé ayé yín bó ṣe rí. Àáfàá yín, àwọn àbúrò wọn sọ pé n tó rọ̀ wọ́n lọ́rùn jù láyé, tó rọ̀ wọ́n lọ́rùn jù láyé, irọ́ ni. Ṣáà máa rírọ́ gbogbo ọ̀rọ̀ tó ń pamọ́ bàbá àgbàlagbà, bàbá Jubril Moshood Aliketiwi, bàbá dáadáa yẹn, gbogbo ọ̀rọ̀ tó pamọ́ bàbá yẹn, gbogbo ẹ̀ làṣírí ẹ̀ ti wá tú síta lẹ́nu. Ká ní bàbá yẹn ti kú ni, ká ní bàbá yẹn ti kú ni, ní tí mo fi mọ́ bá bàbá yẹn dúpẹ́ nìyẹn pé ah, alhamdulilayi tí bàbá yẹn sì wà láyé tí generation yìí fi dé bá wọn. Ká ní bàbá wọn ti kú ni, gbogbo ọ̀rọ̀ tí wọ́n rà mọ́ wọn lẹ́sẹ̀, òun làwọn Yorùbá believe kò dòdò ni. Ẹranko ni ẹ. Mufti lẹ́mọ̀ fi kọ́bọ̀dì. Ẹ̀yin ọ̀dẹ̀ tẹ́ ni, ẹ̀yin ọmọ játijàti. Ṣé tá à ń béèrè lọ́wọ́ yín látijọ́ ìṣó le jù ni? Ó le jù? Kò le jù náà, kò le jù náà. Ẹni bàbá yín sọ pé àwọn ni wọ́n pè níbi wáàsí, mo tún tún explain fún ẹ, kò lè gbọ́. Ọmọkùnrin táwọn ń sọ yìí, àwọn ò mọ̀ pé ó ti dọ́gbọ́n wá jókòó sáwọn lẹ́gbẹ̀ẹ́, ó ti fàdó sáwọn lẹ́gbẹ̀ẹ́. Káwọn dídé káwọn máa àdírẹ́sì àwọn èèyàn báyìí, làákàyè àwọn kan lọ ni. Kí ló fà? Àdó tán fi sí wọn lẹ́pẹ̀ lápò ló jẹ́ kí làákàyè wọn lọ. Torí fúnra wọn náà wọ́n pariwo pé nǹkan kan ò sí àwọn táwọn fi kó nílé, àbí ẹni tó kó lẹ́kọ̀ọ́ tó bọ̀ ńlọrin, ṣé nǹkan sí nìyẹn? Fine, nǹkan sí wọn. Nígbà tí wọ́n fàdó sí wọn lápò tán, òun ni nǹkan wá sí wọn ní làákàyè wa lọ. Ẹ wá rí i pé ọ̀rọ̀ yẹn ò lè lọ. Fúnra yín náà lẹ́ ń ronú, ẹ̀yin náà lẹ́ ń ẹ̀ rí àsì dáadáa, ẹ̀ rí àsì dáadáa. Ẹ̀ rí kọ́rọ̀ yẹn lè wá ní ẹ̀ bàbá ò sọ pé àwọn ni wọ́n fa àárẹ̀ sàwọn. Kí wá ní bàbá sọ? Ẹni tó bọ́ta, tó búra, tó gbé Kùránì dání báyìí, tó búra pé tó bá mọ̀ nǹkan kan nípa àárẹ̀, kọ́lọ́ ń bínú sáwọn. Ẹ tó wá ní ẹ wọn sọ pé àwọn náà fa àárẹ̀ sáwọn, but kí láàfáà ń fàdó sí? Ó ti yé gbogbo èèyàn pé Àràbù lásán ni. Àfẹ́tórí ẹ̀ bá kú bí orí tiyín ló bá believe story yẹn. Ṣé náà béèrè látijọ́? Ẹ̀yin tẹ́ lé bọ́ta, tẹ́ sọ fún yẹn pé ó mú odidi èèyàn, ó fi ṣe àṣejẹ àtìyàwó rẹ̀, ó ń lo ẹ̀dán, ó ń ṣe kinní kan, tẹ́ lè sọ ọ̀rọ̀ yẹn sẹ́yìn lẹ́yìn lẹ́ni àṣírí àdó lọ́wọ́ lẹ́ni gbé jáde. Àṣírí yín wà lọ́wọ́ mi báyìí. Mo tiẹ̀ hit yín, mo wá fẹ́ kẹ́ gbé evidence àdó yẹn jáde. Tẹ́ bá gbé jáde, kí wọ́n á fún yín voice note bẹ́ẹ̀ ṣe plan rẹ̀. Ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi. Voice note bẹ́ẹ̀ ṣe plan rẹ̀, ó wà lọ́wọ́ mi. Mo keep ẹ̀ ní mo ẹ̀ sì ẹ̀sìn awọ́rò. Wọ́n á máa dárúkọ àwọn èèyàn tó wà ní voice note yẹn báyìí. Lágbájá lẹ́ ń gbọ́rọ̀ rẹ̀, lágbájá lẹ́ ń gbọ́rọ̀ rẹ̀. Ẹ wá bọ́ta, àfa tó bọ́ta, àfa odidi àfa tó ní ọmọ kéwù rẹ̀ ṣe nǹkan tí ó da. Ẹ wá mú Quran, ẹ wá yọ, ẹ yọ ní seat by seat lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n wá ní ká máa kà lódì, ká máa kà látòrí pòdì báwọn ṣe dojú Quran ní irú yìí o, bẹ́ẹ̀ ni káyé rẹ̀ fi dàrú o. Sọlọ wá wà lẹ́yìn alábòsí yín. Ṣé ẹ ṣe bẹ́ẹ̀ fáfá side ṣètò náà? Voice note yín wà lọ́wọ́ wa náà. Tẹ̀sán wíkẹ́ lọ́ra màlúù dúdú ká máa sàṣà fáfá side ṣètò wọlá fáfá side ṣètò bó ṣe tó lé ní kọ́lọ́njà ara fáyẹn pé lórí dáadáa. Ẹ̀yin lórí burúkú ilẹ̀ kó fáírọ́ọ̀sì wọ Ìsìlámù ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ilé kéwú yín, wọ́n ti ń kọ́ wọn bá ti ń gún ọ̀sẹ̀. Àwọn ni wọ́n mọ̀ sí gbẹ́rẹ́, àwọn ni wọ́n ń ṣe jálábì, àwọn ni RMQK, àwọn ni babaláwo sọ pé àwọn jọ ń sọdún fani jò ní. Kí ló tẹ́ fi rí bẹ́ẹ̀? Wọ́n wá bọ́ta wá ń sọ̀rọ̀, orí ẹ̀ dàrú. Ẹranko jàtìjàtì kó sì lọ́jà wọn gbọ́n.
Ọmọ kéwú tọ́jú ọmọ kéwú láàbí, ọmọ kéwú burúkú, àìfọmọ kéwú burú ṣe fáàrí. Tẹ bá rí àwọn ọmọ kéwú gidi, tó bá jẹ́ akọ́mọ kéwú, ẹ rí àpẹẹrẹ kéwú lára tiẹ̀ náà. Tó bá jẹ́ ọmọ kéwú gidi, tó bá jẹ́ ní wáàsí, wáàsí tawhid, wáàsí tí ọmọ kẹfì Ọlọ́run bá Allah iná sí kíni oní ọmọ ṣe nínú.
Ìwọ náà ló ń sọ̀rọ̀, ìwọ náà lọ̀rọ̀ yín mú. Wọn ìfọmọ ẹni tó bá jọmọ kéwù láàbí, wọn fi ṣe fáàrí. Alhamdulilayi pé nínú àwọn fáàrí ayé yín yẹn ni bàbá mufti wà. Nínú àwọn fáàrí ayé yín yẹn ni bàbá yẹn wà. Tẹ́yìn bá wá rí mufti, yóò àwọn ilé rẹpẹtẹ lèyìn wà fi ṣe fáàrí. Bàbá tó dábìí èṣù yẹn tí wọ́n pé nínú wọn ò da ojú ọ̀rọ̀ wọn, ó ń kúrú náà tó nínú wọn ò da ni bóńtà rẹ̀ ṣe rí lọ́rọ̀ bàbá wọn.
Àbáwọn set yòókù tí mi fẹ́ dárúkọ, àwọn bàbá tó kú bẹ́ẹ̀ tí mo kàn gbé wọn tí mi ti fẹ́ dárúkọ wọn rárá. Àbálápá tíra sóun lè yóò mọ̀ fi ṣe fáàrí tó ṣe ìwọ náà sálápá tíra ṣe ṣe fáàrí. Ó yá, ìwọ náà judge. Ó yá, sóun lè rẹpẹtẹ só ṣe ṣe fáàrí. Ó yá, ìwọ náà judge. Ṣé ìyẹn bẹ̀ǹtù tó wọn lóun náà wá láti lè sọ láti yẹn bẹ̀ǹtù báyìí? Alibarisi ni ọ̀gá gbogbo yín láti lè sọ láti alibarisi láwa like. Ó ti gbogbo mọ́ yín lọ́wọ́, ó ti lò yín mọ́gbà tó mọ owó Ìbàdàn bí ẹ ń wọ̀ yọ yẹn torí bẹ́ǹtù yẹn. Ṣé ṣe fáàrí? Mufti náà ní ẹwà yín, mufti náà lògo yín, mufti náà ní fáàrí yín, mufti náà ní ìdùnnú yín, mufti náà lólóore yín. Ẹ sì fẹ́ pa ẹ̀ ń bínú ògo, ẹ lè pa ògo náà bẹ́ẹ̀ ṣe pàmọ́lẹ̀ àbí báwọn náà ṣe kọrin yẹn. Gbogbo ẹni tó bá ti dìde láàyè yín báyìí, ẹnu orí burúkú yín, àgógó nígó yẹn, kẹsà fi bá tiẹ̀ jẹ́. Kò sí nǹkan rẹ̀ tó máa ń jáde lọ́dọ̀ yín. Gbogbo àwọn olóríire tọ́lọ́ ń fàyọ láàyè yín yẹn, tọ́lọ́ ń fàyọ láàyè yín yẹn, gbogbo àwọn olóríire tọ́lọ́ ń fàyọ láàyè yín yẹn pátápátá, gbogbo wọn lẹ̀ ń bájà. Ẹ Sheikh Imran Abdul Majid Ọmọlẹ́yà, ọmọ kéwú burúkú ni wọ́n lọ́dọ̀ yín. Sheikh Komorudeen Yunus Akorede, ọmọ kéwú burúkú ni wọ́n lọ́dọ̀ yín. Baba Mufti, ọmọ kéwú burúkú ni wọ́n lọ́dọ̀ yín. Afa Saheed Shittu, ọmọ kéwú burúkú ni wọ́n lọ́dọ̀ yín. Táwa lọmọ kéwú gidi? Alápàtìrà. Wàláhì lórí ibú ni alápàtìrà lọmọ kéwú gidi. Òun lè rẹpẹtẹ lọmọ kéwú gidi. Ẹ̀ ń tanra yín. Talẹ́ntọ̀ talẹ́ntọ̀. Ìtàn bẹ lọ́wọ́ wa. Sheikh Sugulu, baba ń dárú dáwà nígbà táwọn tán fall out pẹ̀lú Sheikh Adam, tí wọ́n jọ ń tán ní fall out, táwọn yẹn sọ pé ah, àwọn èyí náà lè máa má ba orí burúkú wa pé ẹja sàásì ní nígbà tí kìnìkan bá ṣe yóò ṣe kìnìkan. Kí ni bàbá alùbáríkà yẹn, bàbá Sheikh Adam, bàbá dáadáa yẹn, kí ló sọ? Kí bàbá yẹn sọ? Ẹni ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, kò yé ní ẹ kọlọ́n dákun kó bá wa tètè sẹ́rí ẹ̀mí rẹ̀ padà. Ṣé tí bàbá yẹn ṣe rí lẹ́yìn ṣe rí? Ẹ̀yin ọmọ àlè játijàti, ọmọ àlè ní ọmọ àlè, kò sọmọ kọ́nu yín. Tẹ́ bá jọ ọmọ kọ́ ni ìwọ ọmọ kọ́ lẹ́mọ̀ wò. Ẹ wò bí sí ayé bó ṣe rí. Ọlọ́run ṣàánú yín, tó bá sì wọ Ọlọ́run kó mọ́ ṣàánú yín, kó fìyà jẹ yín. Wàhálà tì yín nìyẹn, ẹranko játijàti, ẹnu ẹ̀ wá ń yọ.